La wà yìí.
It's the last Sunday of the month.
Mo sì fẹ́ kó múra dáadáa
I want you to prepare yourself very well
nítorí oṣù tó ń bọ̀.
because of next month.
Ọpẹ́ ló yẹ ọ́ ó yá. Bàbá olóore, ìyìn ògo yẹ ọ́, Ọlọ́run ọba, Hòsánà yẹ ọ́, ẹ ṣé o Bàbá. Ọpẹ́ o,
Ọpẹ́ ló yẹ ọ́, Bàbá olóore, ìyìn ògo yẹ ọ́, Ọlọ́run ọba, Hòsánà yẹ ọ́, ẹ ṣé o Bàbá.
Sọ pé èmi yóò gbé ọ ga
Ọlọ́run mi, èmi yóò gbé ọ ga Ọlọ́run mi, èmi yóò gbé ọ ga Ọlọ́run mi, ju gbogbo òrìṣà tí ń bẹ láyé.
Lẹ́ẹ̀kan sí i.
Èmi yóò gbé ọ ga Ọlọ́run mi, èmi yóò gbé ọ ga Ọlọ́run mi, èmi yóò gbé ọ ga Ọlọ́run mi, ju gbogbo òrìṣà tí ń bẹ láyé.
Ẹ pe orúkọ Jésù bí àrá.
Shout the name of Jesus like thunder.
Ìran àdúrà àkọ́kọ́ ni eléyìí.
This is the first revelatory prayer.
Ìgbà mẹ́sàn-án mẹ́sàn-án ni àwọn àdúrà yìí máa máa wáyé.
These prayers are going to come nine nine times.
Ẹ ké.
You shout, My life,
Ayé mi ò, jáde kúrò níbi tí ẹnikẹ́ni kì í gbé.
Come forth from the place that no one dwells in.
Jáde kúrò níbikíbi tí ẹnikẹ́ni kì í gbé.
Come forth Wherever people don't dwell,
Níbi tí wọ́n fi ayé mi pamọ́ sí.
Where they hide my life,
Tí wọ́n ní ó máa gbébẹ̀ tí èèyàn kì í dẹ̀ gbébẹ̀ mọ́.
That people don't live in, but they say I should be living there.
Ẹ múra, ìran tó deep ní o.
Prepare yourself very well because it's a deep revelation prayer.
Ayé mi o.
My life, come out
Jáde kúrò ní ibi tí ẹnikẹ́ni kì í gbé.
From where nobody dwells.
Ariwo àdúrà dá.
In the name of Jesus. Holy Ghost, oh my life, come forth from the place nobody dwells. They keep you in the name of Jesus. My life, come out from the places that nobody dwells in. In the name of Jesus. My life, come out from the place that the enemy hiding, that nobody dwells in, that nobody hiding. In the name of Jesus. Come out, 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 come out. In the name of Jesus. Come out, come out, come out.
Ìgbà kejì rí àdúrà dá.
In the name of Jesus. Holy Ghost, my life, come out. I take
Kúrò níbi tí ẹnikẹ́ni kì í gbé.
Where nobody dwells, where nobody is living. In the name of Jesus. My life, come out. My life, come out. Oh, my life, my destiny, come out. In the name of Jesus. Where nobody lives, where nobody dwells. In the name of Jesus. My life, come out. My life, come out. My life, come out. My life, come out. Oh, my destiny, come out. Every place that the enemy kept you, where no one dwells, where no one
Ìgbà kẹta rí àdúrà dá.
Holy Ghost, my life, come out, come out, come out.
Jáde kúrò níbi tí ẹnikẹ́ni kì í gbé.
Where no one dwells, where nobody lives, in the name of Jesus. Where the enemy kept you, where the enemy bind you, where the enemy binds you, that no one lives, that no one is dwelling, my life, come out. In the name of Jesus. I Name of Jesus. And Jesus come out from the place of the dead. My life come out. From where no one dwells. Where no living dwells. That the enemy tied it. In the name of Jesus. My life come out. In the name of Jesus. My life come out. My life come out. My life come out. My life come out.
Bó o bá fẹ́ gbádùn oṣù tó ń bọ̀,
If you want to enjoy this coming month,
múra sí ìran àkọ́kọ́ yẹn o.
Prepare yourself for this prayer.
Ìgbà kẹrin rèé.
It's the fourth time.
Ayé mi, iṣẹ́ mi, ọ̀la mi.
My life, my work, My tomorrow.
Mo ní kó o jáde kúrò níbi tí ẹnikẹ́ni kì í gbé.
I say you come forth From the place of no one.
Àdúrà dà.
Holy Ghost, oh my life, hear the word of God. My work, hear the word of the Lord. Come out! In the name of Jesus. For where nobody dwells. In the name of Jesus. My life come out. My life come out. My destiny, my future, my tomorrow, come out. My work come out. My head come out. In the name of Jesus. Come out. In the name of Jesus. Everything about me that has been tied to a place where no one dwells by the enemy. Come out in the name of Jesus. Come out in the name of Jesus. Come out in the name of Jesus.
Ẹ pariwo ní ìgbà karùn-ún.
Shout the fifth time.
Mi ò ń gbàdúrà kéèyàn má rà mí rẹ̀.
I'm not praying for somebody and the person will not see the sign.
Àdúrà tó walẹ̀ jù ní eléyìí.
It's a deep prayer point.
Mo rí ọta ìbọn mẹ́sàn-án.
I see nine bullets.
Olúwa ní gbogbo àdúrà tá a bá máa pè kó jẹ́ ìgbà mẹ́sàn-án.
The Lord said that every prayer we call it must be prayed nine times.
Ìyẹn túmọ̀ sí pé àdúrà kọ̀ọ̀kan ata ìbọn kọ̀ọ̀kan ni.
That means every prayer point we are praying stands for one bullet.
Kì í ṣe irú ata ìbọn ìbílẹ̀, ṣùgbọ́n irú ata ìbọn AK-47 ni.
It's not a local bullet, but it's an AK-47 bullet.
Wọ́n tó jọ.
And it is arranged.
Ẹ ké ní ìgbà karùn-ún.
Cry the fifth time.
Ayé mi, gbọ́rọ̀ Olúwa.
My life, Hear the word of the Lord.
Jáde kúrò níbi tí ẹnikẹ́ni kì í gbé.
Come forth From the place where no one dwells.
Ariwo àdúrà
Dà. In the name of Jesus. Holy Ghost, my life, come out from the place where no one dwells. In the name of Jesus. My life, come out. In the name of Jesus. Oh, my life, hear the word of the Lord. Come out. My destiny, my future, my star, my glory. Hear the word of God. Come out from the place where no one is living. In the name of Jesus. Come out, come out, come out, come out, come out, come out, come out from the place where no human dwells. In the name of Jesus. Come out where no living dwells. Come out of that place. In the name of Jesus.
Ẹ pariwo ní ìgbà kẹfà.
Shout the sixth time.
Wèrè ará Gádàrà lọ ń gbé ayé rẹ̀ lọ síbi tí ẹnikẹ́ni kì í gbé.
Mad man of the Gadarenes was taken to a place where no one dwells.
Ayé mi o!
Oh my life, Hear the word of the Lord.
Gbọ́rọ̀ Olúwa. Fò jáde.
Jump out
Kúrò níbikíbi tí ẹnikẹ́ni kì í gbé.
Where no one dwells.
Ariwo àdúrà
In the name of Jesus. Holy Ghost, my life, hear the word of the Lord. Jump out from the places where no living dwells. In the name of Jesus. My life, jump out from where no living dwells. In the mighty name of Jesus. My life, my tomorrow, hear the word of God. Jump out, jump out, jump out, jump out from the places where no living dwells, where no one dwells. In the name of Jesus, my life, hear the word of God. Jump out, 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 jump out.
Ẹ ké ní ìgbà keje.
Shout the seventh time.
Mi ò mọ̀ bóyá o máa lè kọrin lédè Gẹ̀ẹ́sì.
Maybe you'll be able to sing this song.
Jump out, oh, jump.
One day jump out. Ó yá.
Jump out,
Ọmọ bóyá ó máa
jump out, jump out. My life in a bondage, jump out.
O lè sọ pé wilderness. O lè sọ pé poverty.
O lè sọ pé ìṣẹ́ àti òṣì.
Jump out, oh jump out. Jump out, oh jump out. My life in the bondage, jump out. Oya, oya.
Jump out, oh, jump out. Jump out, oh, jump out. My life in a bondage, jump out.
Ọwọ́ ẹ̀dá. Jump out, oh jump out. Jump out, oh jump out. My life in the bondage, jump out. Oya, oya.
My life in a bondage, jump out.
Tí n bá tẹ kọ́ ní okó. Jump out, oh jump out. Jump out, oh jump out. My life in the bondage, jump out. Oya, oya. Ayé rẹ gbọ́dọ̀ jáde. Ah, jump out, oh jump out. Jump out, oh jump out. My life in the bondage, jump out. Oya, oya. O lè gbéra rẹ níbi tó wà. Jump out, oh jump out. Jump out, oh jump out. My life in the bondage, jump out. Oya, oya. Ayé bàbá mi o. Bí ayé wa jáde nínú ẹ̀mí. Ó ní jump out, oh jump out. Jump out, oh jump out. My life in the bondage, jump out. Oya, oya.
Jump out, jump out, jump out,
Bàbá mi, ẹgbẹ́ wa jáde.
Jump out.
Ah, jump out, oh jump out. Jump out, oh jump out. My life in the bondage, jump out. Oya, oya.
Jump out.
Ayé wa nínú Jésù. Oya, my life in the bondage, jump out.
My life in a bondage, jump.
Oya, jump out, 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 jump out.
Ayé mi fò jáde.
Níbi tí ẹnikẹ́ni kì í gbé ariwo àdúrà dá.
Ẹ̀mí mímọ́, ayé mi fò jáde níbi tí ẹnikẹ́ni kì í gbé.
Jáde. Fò jáde.
Jump out in the name of Jesus. My life jump out from where no one dwells. From where no one dwells. In the name of Jesus. My life jump out. Jump out. Jump out. Jump out. Where no one dwells. Where no one is living. In the name of Jesus. Where no one dwells. In the name of Jesus. Jump out. Come out. Come out. Come out. Come out. Come out.
Ìgbà kẹjọ ní ọdún ọdún.
In the name of Jesus. Holy Lord, my Lord, come out, jump out. For where no one dwells, for where no human dwells, in the name of Jesus, that the enemy tie my life, in the name of Jesus, come out, come out, come out, jump out, come out, jump out, in the name of Jesus. Oh my life, come out.
Kó o tó gbà lẹ́ẹ̀kẹsàn-án yìí.
Before you pray the ninth time,
Ẹ kọrin èyí bíi jagunjagun.
Sing this warfare song like a warrior.
Sí ọ bí wòlíì àti Jagun láàárọ̀ yìí.
Because I'm sent to you as a prophet and a warrior.
Bàbá mi sì ni olórí ogun tí ń ṣe.
And my Father in heaven is the head of war that conquers.
Àtẹ́wọ́ rẹ̀ máa rọ́ bí iná bí àrá.
You clap your hands like thunder and fire.
Ó fẹ́ kó máa ṣe gbìyànjú. Ayé ò dúró de ẹnikẹ́ni.
Alágbára, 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 ó yá káyé mi dìde, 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 káyé mi dìde. Ó yá múra. Ó yá alágbára, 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 ó yá ó káyé mi.
Káyé mi dìde, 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 dìde, káyé mi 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 dìde.
Ó yá alágbára, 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 ó yá.
Káyé mi dìde, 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 káyé mi dìde.
Ọwọ́, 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 iná Olúwa.
Iná Olúwa, iná Olúwa, wọnú ayé mi, wọnú ayé mi, wọnú iṣẹ́ mi, wọnú ilé wa.
Wà tún mi sílẹ̀.
Wọnú
Wà tún mi sílẹ̀.
Iná Olúwa, iná Olúwa, wọnú ayé mi, wọnú iṣẹ́ mi, wọnú ilé mi.
Wà tún mi sílẹ̀. Wà tún mi sílẹ̀. Wà tún mi sílẹ̀. Wà tún mi sílẹ̀.
Agogo ẹ̀mí ló má jẹ́ sùn lọ o. Agogo ẹ̀mí. Má jẹ́ sùn lọ o. Agogo ẹ̀mí ló má jẹ́ sùn lọ o. Agogo ẹ̀mí ló má jẹ́ sùn lọ o. Òwe kówe o. Agogo ẹ̀mí ló kówe o.
Right the night time. Mo jáde
I come out.
Kúrò níbi tí ẹnikẹ́ni kì í gbé. Ó yá àdúrà dé.
Holy Ghost, I come out.
Kúrò níbi tí
The place where no one dwells. In the name of Jesus.
Ó jẹ́ múra àdúrà dáadáa.
I come out of the place where no one dwells. Where no one dwells. Where no one lives.
Mo jáde kúrò níbi tí ẹnikẹ́ni kì í gbé.
In the name of Jesus. I come out.
Ayé mi jáde.
Where nobody dwells.
Ògo mi jáde.
My glory come out.
Iṣẹ́ mi jáde.
My work come out.
Kúrò níbi tí ẹnikẹ́ni kì í gbé.
The place no one dwells.
Mo jáde.
I come out.
Mo jáde.
I come out.
Mo jáde.
I come out.
Gbogbogbò.
With glory.
Mo jáde.
I come out.
Mo jáde.
I come out.
Mo jáde.
I come out.
Àmì mẹ́sàn-án rẹ̀ dà.
I am. Oh, me, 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 ah, me, ah, me. Fire.
Ìran kejì rèé.
Second revelation.
Ohun tí Ayé fi dí mi lẹ́nu.
Whatever the enemy used to shut my mouth, that not allow me to testify.
Tí mi ò fi rí ẹ̀rí jẹ́ láyé. Iná tì í jáde lẹ́nu mi.
To push it out of my mouth.
Ó yẹ àdúrà náà. Bẹ́ẹ̀ni o, wọ́n tó wá ṣe láàárọ̀ iná tì í.
Holy Ghost, whatever the enemy To shut my mouth, that he allow me to testify. Fire God push them out. In the name of Jesus. I God before the Lord that consume his enemies round about. What dear God, let the fire of God push them out. Out of my mouth. In the name of Jesus. Out by fire. Out by the fire of the Lord. In the name of Jesus. In the name of Jesus.
Ìní yẹn ń bẹ lẹ́nu rẹ̀ ìgbà kẹ́kiri àdúrà náà.
In the name of Jesus. Holy Spirit.
Ohun tí ayé fi dí mi lẹ́nu.
Whatever the enemy, the wicked one, used to block my mouth.
Tí mi ò fi ní Iná tì jáde lẹ́nu mi.
Prevented me from testifying to the goodness of God. Be pushed out by fire. Be pulled out by fire. Be pulled out by fire. Be pulled out by fire. In the name of Jesus. Pull them by fire. Be dropped down by fire. In the name of Jesus. Be pulled down by fire. In the name of Jesus. Be pulled
Ìgbà kẹta ní àdúrà náà.
In the name of Jesus.
Ní ìbọn yẹn dáadáa o.
Holy Ghost. Whatever be used by the wicked ones to block my mouth, in order for me not to testify. Fire God push it out. He turned the words of my mouth to fire. I need you to speak.
Wọ́n lọ ní ìgbà kẹrin.
We are going for the fourth time.
Ohun tá a fi dí mi lẹ́nu.
Whatever the wicked ones to block my mouth, that not allow me to speak in my father's house, my mother's dwelling place, In the in-laws' house, In the environmental
Tí mi ò fi rọ́rọ̀ sọ. Ní ilé bàbá mi. Ní ilé ìyá mi. Ní ilé àná. Ládùúgbò tí mo wà. Níbi iṣẹ́ mi. Iná tí jáde. Ó yẹ àdúrà náà. Ìwọ ló làdúrà yẹn. O ò gbọ́dọ̀ sọ lórí ọmọ. O ò gbọ́dọ̀ sọ lórí ọjà rẹ. O ò gbọ́dọ̀ sọ lórí ara rẹ. O ò gbọ́dọ̀ sọ ládùúgbò. Sọ láyé fi kú ọ lẹ́nu. Iná tí tọ̀dọ̀ mi jáde.
Fire push out.
Iná tí jáde.
Fire push my mouth.
Tí jáde.
Fire push it out.
Tí jáde.
Fire push it out.
Iná tí jáde.
Fire push it out.
Iná tí jáde.
I consume it out.
Tí jáde.
Push it out.
Iná tí jáde.
Push that by fire.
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 Ó lọ ní ìgbà karùn-ún.
We are going for the fifth time.
Nígbà tí wọ́n wá kó àwọn baba ńlá wa lẹ́rú lórílẹ̀‐èdè.
When our forefathers were enslaved,
Tí wọ́n bá ti kó wọn lọ sí ìlú òkè òkun náà.
Wherever they take them abroad, the first thing they are going to do to them, They are going to make a hole in their lips.
Ohun àkọ́kọ́ tí wọ́n ṣe ni pé wọ́n á lu wọn ní ẹnu. Wọ́n wá fi àgádágodo tì.
They now padlock it.
Wọ́n wá kó wọn sí oko ìrèké.
They will now pack them into the farm of sugar cane.
Wọ́n á ní kó máa roko lọ.
They will tell them to be farming it.
Wọ́n ti ẹnu wọn kó má bàa jẹ ìrèké yẹn.
They will padlock their mouth in order not to be able to eat it.
Wọ́n ní ìgbà tí wọ́n bá fẹ́ kọ́ jẹun lọ́gbọ́n máa tó tú padlock yẹn kúrò lẹ́nu.
Only the time the wise people wanted them to eat, that's why they will unlock the padlock.
Kí láyé fi dí èmi lẹ́nu?
What has the enemy to padlock my mouth?
Tí ẹṣin tí wọ́n bá fẹ́ fẹ́ ṣiṣẹ́ bó ṣe wù wọ́n.
If they want to do it all, it's like their wish.
Wọ́n á fi ìjánu sẹ́nu ẹṣin.
They will put a bridle in his mouth.
Òun ló máa fi control ẹ̀.
That's what they will use to control the horse.
Tó bá rí oúnjẹ kò ní lè jẹ.
If whenever he sees food, he will not be able to eat it.
Kó lè bá gbé olówó rẹ̀ débi tó lọ.
So that he'll be able to take his owner to where he's going.
Kí láyé fi dí mi lẹ́nu?
What the enemy used to bind my mouth.
Ẹ ké ní ìgbà karùn-ún.
Cry the fifth time.
Iná fa tọ̀dọ̀ mi yọ̀dà.
Fire of God pull out my hole.
Iná já tọ̀dọ̀ mi dà.
Fire of God destroy them.
Ó yẹ ọdún ọdún.
In the name of Jesus.
Gbàdúrà yìí o.
Holy God.
Kẹ́nu wọn lè
What does the enemy place in my mouth? To block me from saying it. Let the fire of God push it out. Let the fire of God push them out. In the name of Jesus. They push them by You are going for the seventh time.
Ọmọbìnrin kan wà nínú Bíbélì.
There is a certain woman in the Bible.
Wọ́n pè ní Anna.
She's called Anna.
Ohun tí wọ́n fi há lẹ́nu di lẹ́nu.
What was used to is barrenness.
Ó ní àìrọ́mọ bíi tiẹ̀. Ẹni tí wọ́n fẹ́ ni a máa fi ṣẹlẹ́yà.
The person that they married second to her will be making jest of her.
Akọ ọ̀bẹ pẹ́.
That you are a male pineapple.
Bóyá ó ti ṣẹ́yún ṣẹ́yún kó tó wọlé ọkọ.
Maybe you have aborted and aborted before you entered your husband's house.
Ṣùgbọ́n nígbà tí a fa ohun tá a fi di lẹ́nu tú dànù.
But when God removed what has used to block her mouth,
Ó ní ẹnu mi gbọ́ọ̀rọ̀ lórí ọ̀tá mi.
My mouth has been winding over my enemies.
Ó lè jẹ́ owó àìlówó lọ́wọ́ lọ́ fi dí ìwọ lẹ́nu.
It can be like a money they used to block your mouth.
Wọ́n jẹ́ kó o ní àrà nínú ṣùgbọ́n ò lè dá sí síta.
They are lying to have great miracles to you, but they cannot help you to say it out.
Kí la fi dí mi lẹ́nu?
What has been used to block my mouth?
Kí la fi ti ẹnu mi tí mi ò fi rọ́rọ̀ kankan sọ?
What has the enemy has used to block me? That don't allow me to say
Ó ń sọ̀rọ̀ ṣe ni mò ń pín.
that whenever they speak, I go with it.
Pé ká sọ pé kí níyẹn ti wà lọ́wọ́ mi ẹ̀ lè bá mi sọ ọ̀rọ̀.
That I did think I had this thing will not be able to talk to me this way.
Tó bá jẹ́ àgádágodo ẹ fọ́ tẹnu mi.
But if it's evil padlock, Father, break it.
Ohun tó fi há mi lẹ́nu ẹ fàyọ̀
Whatever has been used to bring to my mouth, Father, remove it.
Ó jẹ́ oníwó ọdún ọdún.
In the name of Jesus. Holy Ghost, Enemy, used to bridle me, used to padlock my mouth, used to shut my mouth, used to shut the gate out of my destiny.
Olúwa ló sọ bẹ́ẹ̀.
That do not allow me to be able to speak in society and in life. Whenever they speak, I will only be able to go with them. Lord, remove it from my mouth.
Kó o tó gbà ní ìgbà kẹjọ.
Before you pray the eighth time,
Wọ́n rí i pé Olúwa mo fẹ́ dìde ọwọ́ rẹ dà. Bàbá gbé mi dìde méjì méjì. Aráyé lè
mọ̀ pé mo lógo.
Olúwa gbé mi dìde.
Olúwa mo fẹ́ dìde. Olúwa mo
Fẹ́ dìde.
Orí kò sọ.
Olúwa gbé mi dìde.
Ọwọ́ náà. Olúwa mo fẹ́ dìde. Bàbá gbé mi dìde. Aráyé lè mọ̀ pé mo lógo. Olúwa gbé mi dìde. Olúwa mo fẹ́ dìde.
Olúwa mo fẹ́ dìde.
Ogun òní tó sọ̀rọ̀ sókè.
Bàbá gbé mi dìde.
Ó mọ̀ pé àdúrà ló ń gbà yẹn.
Ayé lè mọ̀ pé
Ọwọ́ rẹ̀ dà. Ó ní Olúwa mo fẹ́ dìde. Ayérayé gbé mi dìde. Aráyé lè mọ̀ pé mo lógo. Olúwa gbé mi dìde. Olúwa mo fẹ́ dìde.
Olúwa mo fẹ́ dìde.
Àsìkò lọ bàbá mi o.
Bàbá gbé mi dìde. Olúwa gbé mi dìde.
Ó yá Olúwa gbé mi dìde.
Olúwa gbé mi dìde.
Èmi ò má gbàgbé ọ̀dọ̀ mi mò ń sọ o. Olúwa gbé mi dìde.
Olúwa gbé mi dìde.
Olúwa gbé mi dìde.
Ògo mi yọ, ògo mi yọ. Àbídà ó sọ mí dire. Àbídà ó sọ mí dire. Àbídà.
Ohun tí ayé fi tì ẹnu mi.
What the enemy has used to block my mouth.
Tí mi ò fi ní ìtàn ògo sọ láyé.
Daddy, allow me to say a story of glory.
Ẹ já tọ̀dọ̀ mi dànù.
Lord, remove mine from my mouth.
Ẹ fa tọ̀dọ̀ mi tú dànù.
Uproot mine from my
Ó yí ọdún ọdún. Ìgbà kẹjọ nìyẹn o. Bí ewu mọ dáadáa o. Olúwa ló sọ náà. Máa ní dà.
What the enemy used to block my mouth. Daddy, allow me to say the story of glory. Lord God Almighty, uproot mine. In the name of Jesus. Remove that thing from my mouth. In the name of Jesus. Oh Lord, my Father, remove it from my mouth. What the enemy used to block my mouth. Daddy, allow me to say a narration of glory. Lord, remove mine from my mouth. Lord, today in the name of Jesus. Remove them from my mouth. In the name of Jesus.
Ó tó gbà ní ìgbà kẹsàn-án káwọn méjèèjì rẹ̀
When you pray the night time, place your hand on my head and say so.
Ẹnu ara ẹni lèèyàn fi kọ méje. Ẹnu ẹdìyẹ lẹ́dìyẹ fi sẹ́yìn rẹ̀.
It's the mouth of the fowl that is used to
Arrange this.
Wọ́n ní ẹ kéde rẹ̀ o.
Announce it.
Ẹ kéde rẹ̀ o.
Announce it.
Ẹ kéde o.
Announce.
Mi o. Faraye
So that the world can hear.
Kéde ayé
A
Pé àwọn ọ̀run sọ̀rọ̀ ògo Olúwa.
When the heavens declare the glory of the Lord.
Òfurufú fi ṣe ọwọ́ rẹ̀.
Firmament showeth his handiwork.
Ọjọ́ dé ọjọ́ fọ̀hún.
Yes, yes, for speech.
Wọ́n ní ẹ kéde rẹ̀ o.
Announce it.
Óyá óyá óyá. Wọ́n ní nílé bàbá mi ẹ kéde rẹ̀ o. Nílé ìyá mi ẹ kéde rẹ̀ o. Ní gbogbo àgbáyé ẹ kéde rẹ̀ o.
Ẹ.
Ohun tí ò jẹ́ kẹ́nu mi tọrọ.
Whatever did not allow my mouth to be able to speak, drop from my mouth.
Jábọ́ lẹ́nu mi. Ohun tí ò jẹ́ kẹ́nu mi ó tọrọ.
Whatever is a bridge that does not allow my mouth to speak,
Jábọ́ lẹ́nu mi sẹ́.
drop down from my mouth.
Àdúrà dà.
Holy Ghost.
Àwọn tó lóye àdúrà ló gbọ́dọ̀ àdúrà.
Whatever is in my mouth that will not out my mouth.
Kì í ṣe gbogbo èèyàn lè fi àdúrà máa dé.
Drop out from my mouth. In the name of Jesus. Drop out. In the name of Jesus. Drop down from my mouth. In the name of Jesus. Drop down from my lips. In the name of Jesus. Drop down from my mouth. In the name of Jesus. Drop down from my lips. In the name of Jesus.
Jábọ́ lẹ́nu mi.
Drop down from my mouth. In the name of Jesus. Drop down from my mouth. In the name of Jesus. Drop down from my mouth. In the name of Jesus.
Drop down from my mouth. In the name of Jesus. Drop down from my mouth.
Àmín mẹ́sàn-án ni o.
Holy Ghost.
Amen.
Amen.
Amen. Amen. Amen.
Amen. Amen. Amen. Amen. Pray.
Orin yìí o.
This song, The third revelation.
Ìran kẹta rè. Agbára mi kò ì tó. Pa pa pa. Bàbá gbàgbára wọ̀ mí. Power is not enough. Lord.
Ẹ̀mí mímọ́ tó fún mi kò ì tó bàbá. Jésù gbé mi wá, ìwọ ń bọ̀. Agbára mi kò ì tó. Bàbá gbàgbára wọ̀ mí. Jésù gbé mi wọ̀. Mẹ́ta mẹ́ta. Agbára mi kò ì tó. Bàbá gbàgbára wọ̀ mí. Ẹ̀mí mímọ́ tó fún mi kò ì tó bàbá. Jésù gbé mi wọ̀. Ìwọ ń bọ̀. Agbára mi kò ì tó. Bàbá mi o. Agbára mi kò ì tó. Bàbá gbàgbára wọ̀ mí o. Ẹ̀mí mímọ́ tó fún mi kò ì tó. Alágbára gbé mi wọ̀.
Dédé agbára dé sára mi o. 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 Dé mi wá o.
Mi ò ìgbà mẹ́sàn-án.
My life nine times.
Jáde kúrò láàrin àwọn òkú.
Come out from the place of the dead.
Ó wù ẹ́ kó o má gbà á.
If you like, go pray it.
Torí wọn ò fẹ́ kó o róṣù tó ń bọ̀.
Because they don't want you to see the next month.
Ayé mi o.
My life, My market.
Ọjà mi o. Jáde.
Come out.
Kúrò láàrin àwọn òkú.
The place of
Ariwo àdúrà.
Yes. In the name of Jesus, Holy Ghost. My life, come out from the place of the dead. In the name of Jesus. Come out from the place of the dead. Come out from the abode of the dead. Come forth from the abode of the dead. In the name of Jesus. My life, come. Come out.
Ìgbà kejì ní àdúrà náà.
In the name of Jesus.
Jẹ́ kí ayé ẹ̀ jáde.
Holy Ghost. My life, come out from the place of the dead. In the name of Jesus.
Jáde kúrò láàrin
My life, come out from the place of the dead. Come out from the place of the dead. Come out from the dwelling place of the dead.
Jáde kúrò
My life, my destiny, My glory, my star, my tomorrow, come out.
My destiny, come out from the place of the dead.
This minute you come out from the place of the dead. Come out from the abode, from the dwelling place of the dead. In the name of Jesus.
Wọ́n lọ ní ìgbà kẹta.
You are going the third time.
Ríra rẹ pẹ̀lú àwọn tó ti kú.
You are seeing yourself among the people that are dead already.
Bára rẹ ní ibojì, bára rẹ nínú
You are meeting yourself the graveyard.
Bára rẹ láàrin òkun tàbí agbami ńlá.
And now you meet yourself in the dream in the midst of a sea or a river.
Rí pé wọ́n yìnbọn fún ọ lójú.
You say that you were shot in the dream.
Àbí o rí pé èrò ikú máa ń wá sọ́kàn rẹ.
Or you notice that the thought of death used to come to your mind.
Ó ti wà láàrin àwọn òkú nìyẹn.
You are already in the midst and dwelling place of the dead.
Ké ní ìgbà kẹta.
You will cry for the third time.
Kí òye àdúrà tètè máa yé ẹ.
Let the understanding of prayers be quick in you.
Ó ṣeé ṣe kó jẹ́ pé iṣẹ́ rẹ lọ sọ sáàárín àwọn òkú.
It might be that your work, the work of your hand is what they throw inside the place of the dead.
Ọjà yẹn, iṣẹ́ yẹn kò lọ bó ṣe yẹ kó lọ.
That work, that business you are doing is not going as it should.
Ó lè jẹ́ prayer life tiẹ̀.
It might be your own prayer life.
Ó lè jẹ́ ìgbàlà rẹ.
It can be your salvation.
Ó ti ń sún ẹ, ó ti ń rẹ̀ ẹnu ẹ̀rìn.
You are already tired, you are already fed up in the journey of faith and salvation.
Mo fẹ́ gbàdúrà, mo fẹ́ ka Bíbélì.
You don't want to pray or read your Bible any longer.
Mo tiẹ̀ fẹ́ gbọ́ nípa Ọlọ́run mọ́.
You don't even want to hear about God anymore.
Ó ti wà láàárín àwọn òkú.
You are already in the state of the dead.
Ayé mi ò.
My life.
Gbọ́ ọ̀rọ̀ Olúwa sẹ́.
Share the word of the Lord and say, Come out from the dwelling place of the dead.
Jáde kúrò láàrin àwọn òkú. Ariwo àdúrà.
Holy Ghost, my life, my destiny,
My life, my destiny, my prayer life, my tomorrow, my salvation, my holiness, my relationship with Jesus, my God, my relationship with the Holy Spirit, my business, my faith, my knowledge, my wisdom, my understanding,
my salvation,
In the name of Jesus.
every need, my marriage,
Come out. Come out from the graveyard, from the state of the dead, from the state of the dead, from the dwelling place of the dead.
begin to come out
Come out in the name of Jesus.
Mighty name of Jesus.
Come out. My star. Come out from the state of the dead.
Come out.
From the dwelling place of the dead. Come out. Come out. Come out. Come out. Come out.
Ẹ pariwo ní ìgbà kẹrin, àdúrà dà.
In the name of Jesus. Holy Ghost. Oh my Lord. Come out from the dwelling place of the dead. Come out. In the name of Jesus. Come out from the dwelling place of the dead.
Flexing. Come out.
Come out from the dwelling place of the dead. In the name of Jesus. Come out from the dwelling place of the dead.
Bóyá jáde láàrin àwọn
Come out from the dwelling place of the dead. In the name of Jesus. Come out from the graveyard. Come out from the dwelling place of the dead. In the name of Jesus.
Ó lọ ní ìgbà karùn-ún.
We are going for the fifth time.
Ọlọ́run ló sọ bẹ́ẹ̀.
It's God that said it.
Ayé mi gbọ́ ọ̀rọ̀ Olúwa.
My life, hear the word of the Lord.
Àyànmọ́ mi gbọ́ ọ̀rọ̀ Olúwa.
My destiny, hear the word of the Lord.
Ìpè mi gbọ́ ọ̀rọ̀ Olúwa.
My calling, hear the word of the Lord.
Jáde kúrò láàrin àwọn òkú.
Come from among the midst of the dead.
Ariwo àdúrà dà.
In the name of Jesus. Holy Ghost, my life, Calling, this ministry, I
Ní ayé ẹ̀ jáde.
My life, my destiny, my glory, my star, my future. Come out from the midst of the state of the dead. In the name of Jesus. Come out from among the dead ones. In the name of Jesus. Come out from among the midst of the dead ones. In the name of Jesus. Come out from the midst of the dead ones. In the name of Jesus.
Ẹ ké ní ìgbà kẹfà.
Cry the sixth time.
Jésù ní kí ló dé tẹ̀ ń wá alààyè láàrin àwọn òkú?
Jesus said, "Why are you looking for the living among the dead?"
Ìgbà tí àwọn òṣèré yẹn kú, kó tó kú, a ti sọ fún mi.
When that actor died, before he died, it was told to me.
Èmi ò kà sí.
But I didn't count it special.
Mo kàn gbọ́ bí ohùn ni.
I just heard it like a voice.
Mo kàn mọ́ àwọn òkú bí i normal.
I just thought it was a normal thing.
Until tí mo rí RIP ẹ̀.
Not until I saw his obituary.
Ní inú ọ̀sẹ̀ tá a wà yìí,
In this week we are in, of just
bí mo ti wà lórí òkè àdúrà,
when I was on the mount of prayer,
láti mú ìkejì rẹ̀ wá.
The second was brought to me in the vision.
Pé eléyìí náà wọ́n fẹ́ pa òun.
This one too, you will be killed.
Mo ya tètè bẹ̀rẹ̀ sí gbàdúrà fún.
I started praying for him.
Kò fún mi lọ́wọ́, kò fún mi nǹkan.
Whether he gives me something or not.
But kí ni mo fẹ́ fi kú ẹ̀ ṣe?
But what did I want to use his obituary to do?
Ẹ kí ló ń pè apá àbí kí ló ń pè?
The one called that used to talk.
Ó lọ máa rojọ́ kùtùkùtù báyìí. Olúwa ní wọ́n tún fẹ́ pa eléyìí náà.
The Lord said that, look at this one, they want to I started praying for him also.
Bá bẹ̀rẹ̀ sí gbàdúrà. Mo sọ fárábìnrin.
I told my wife
Mo ní kí ló tún kí lélẹ́yìí náà tún wá ṣe?
that what did this one do to them again?
Ó rẹ̀ kó dúró kó o ṣẹ̀wọ̀n kan tó ta ẹ lọ.
You are waiting for them to
Ayé mi, ọjà mi, ìpè mi, ìjọ yìí, Sọ̀rọ̀ Olúwa.
My life, my market, my calling, this church. Say the word of the Lord.
Jáde kúrò láàrin àwọn Olúwa dúró dé.
Come out from the midst of the dead. In the name of Jesus. Holy Ghost, my Lord, I call in this ministry, this calling this church, my destiny. My glory, star, my destiny, my future. Come out from the midst of the dead. In the name of Jesus. Come out. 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 To declare the works of God.
Ìgbà keje ní àdúrà dé.
In the name of Jesus.
Mama
Holy Ghost. My life, my glory, my destiny, the ministry, the church, come out from the midst of the dead. In the name of Jesus. Come out from the midst of the dead.
Ó kù ìgbà méjì.
Remain two times.
Ṣọwọ́ ẹ̀ báyìí.
Your hand.
Ẹ̀mí òkú jáde lára mi.
The spirit of the dead, come out of me.
Torí ó ti jáde kúrò láàrin àwọn òkú.
Because you have come out from the midst of the dead.
Ẹ̀mí òkú jáde lára mi.
The spirit of the dead, come out of me.
Ẹ gbàdúrà o.
Pray.
Láìmọ̀ tí mo ráyè fún ẹ.
This is the time I have time for you.
Bí bá ti gbọ́ aago létí mi,
When I hear the sound of the bell in my ear, that shut down this one.
pa ilé ìtì. Mo ń lọ ní soldier go soldier come lọ.
Is soldier go, soldier come.
Àwọn ọ̀run ló máa ń command.
It's the heavens that commands you.
Ẹ̀mí òkú jáde lára
The spirit of the dead, come out of me.
Ẹ̀mí òkú tó gbé sí mi lára.
The spirit of the dead that has been
Ẹ̀mí òkú tó gbé sínú ọjà mi.
The spirit of the dead that has been sat
Ẹ̀mí òkú tó gbé sínú ilé mi.
The spirit of the dead that has been stored The spirit of the dead that is in Say the word of God.
Òkú tó ń bẹ nínú ìjọ yìí. Sọ̀rọ̀ Olúwa. Sẹ́jáde. Àdúrà dé.
Holy Ghost.
Break loose. Break loose. Break loose. Break loose.
Àmín mẹ́sàn-án ni o.
It is nine amen.
Bó o bá jó pé mẹ́sàn-án, ké sí àdúrà bẹ́ẹ̀ tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀.
If you don't allow it complete nine, you are giving the answer to your prayer.
Nítorí ikú àti àjíǹde.
Because of the death and resurrection of Jesus.
Ó yá, ayé rẹ̀ bọ́ lọ́wọ́ ọ̀tún ọ̀run.
Amen. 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 Amen.
Ẹ ké ní ìgbà mẹ́sàn-án lélẹ̀ ìtàn.
Cry nine times.
Ẹni tó sọ yín pé mi ò ní bọ́ nínú ìdè.
Anyone that said I will not be delivered from any bondage, You be crying.
Wàá máa ké. Kú. Die. Gbólóhùn kan yẹn ni.
That's just that simple sentence.
Mo ní o kú sẹ́.
I say die.
Ẹni ní mi ò ní bọ́ nínú ìdè.
Anyone that said I will not be free from this bondage.
Ẹni ní mi ò ní bọ́ ní yàrá ìdè.
Anybody that said I will not be free from the room of bondage.
Mi ò ní bọ́ nínú ìdè ilẹ̀.
Anyone that made the statement that I will not be free from the bondage of the earth. Die. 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 Die.
O lè fi tọ̀dọ̀ tiẹ̀ lẹ̀ o.
In the name of Jesus. Olúwa ló sọ. Oh yes, please. Anyone that said I will not be free from the bondage. Everybody that said I will not be free from every bondage that you die. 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 Everyone that said I will not be free from the book of bondage. Anyone that said I will not be free from the bondage of the die.
Mo fẹ́ kó o ní ẹ̀mí arábìnrin kan.
I want you to possess the spirit of a certain woman.
Arábìnrin mi á máa rántí bí mo ṣe ń sọ.
My wife will be able to remember this.
A parí ìsọjí tán lọ́dún náà lọ́hùn.
After finishing the revival program that year,
Àwọn omi àdúrà, òróró àdúrà gbogbo.
those waters of prayer and the anointing of prayer, as she was going home, Those thieves, some robbers,
Ó ti ń lọ díẹ̀. Àwọn olè bá attack. Wọ́n wá gba báàgì ẹ̀.
snatched the bag.
Wọ́n gbé lọ.
They took it away.
Bó ṣe sá padà wá sí ṣọ́ọ̀ṣì.
When she came back to the church, And I told me,
Ló bá sọ fún mi. Àwọn ṣọ́ọ̀ṣì àṣẹ yín léṣe.
I asked her that did they not do any harm?
Ó ní wọ́n ṣe mí léṣe.
They didn't harm me. She answered.
Daddy, ohun tí mo fẹ́ rèé o.
But Daddy, I want you to do something.
Ẹ jẹ́ kó kú sà.
I want that person to die.
Mo ní ẹ má worry.
I told her not to worry.
Tí ọba tiẹ̀ ti ṣe yín léṣe.
I suppose they So that I will not go until that person is declared dead.
Ó ní mi ò ní lọ, ẹ jẹ́ ó kú ni o. Ẹjọ́ arábìnrin wọ́n gbọ́dọ̀ kú ni sà o.
My wife can remember that person must die. The woman kept on shouting, he must die, he must die.
Ohun tó jẹ́ ń dá arábìnrin yẹn mọ̀ nìyẹn.
That was what made him to recognize that woman.
Ẹ ké.
Cry.
Ẹni mi ní mi ò ní bọ́ nínú ìdè.
The one that said I will not be free from this bondage that I'm in.
Ohun tí mo ní fún ẹ rèé.
This is the judgment I have for you.
Àdúrà.
In the name of Jesus. Anyone that said that I will, anyone that said I will not come out of the room of bondage that I am. Anyone that made the I said, I shall not do the bondage of my life.
Àṣẹ
This is what I have for you. Die, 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 die. In the name of Jesus.
Nígbà kẹta ní àdúrà náà. Ó gbọ́dọ̀ gbà. Ó gbọ́dọ̀ kú níṣẹ́.
You must pray.
Ó gbọ́dọ̀ kú níṣẹ́.
You must That person must die.
Ó gbọ́dọ̀ kú níṣẹ́.
Ẹni tí a ò bá tí ì fàdúrà pààyàn, àdúrà rẹ̀ ò tí ì gbà ní.
The person that has not used heroes and prayer to kill the person, that person prayer.
Àwa ti fàdúrà pààyàn dáadáa dáadáa.
We have used prayer to kill a lot of people here.
Wá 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 wá, mi ò dè mọ́ dáadáa.
Every sacred song is coming, but I don't know.
In my life, every Holy Spirit come and mo ń gbọ́ orin yẹn bí ìdẹ̀mọ̀ yìí. Ẹ fún wọn ní kíní. Ẹ káwọ́ sókè, gbogbo ènìyàn. Orin yẹn láti inú ọ̀run fún mi.
Father, Father, Father.
Bó o bá dalẹ̀ rú, o ò ní rí ipò padà.
You won't be able to arrange it back.
Ẹ ké.
You shout.
Ẹ kúsẹ̀.
Die, I say.
Ẹni ní mi ò ní bọ́ ní ilẹ̀ ìdè.
Anyone that said I will not be free from the land of bondage.
Ẹni ní mi ò ní bọ́ ní ilé ìdè.
Anybody that
Say I will not be free from the house of bondage.
Ẹni ní mi ò ní bọ́ nínú ìdè.
Anyone that say I will not be free from bondage, say.
Èyí ni mo rí wí sí ọ wípé.
Say to you that
Wọ́n ò gbúdọ̀ gbà. Wọ́n gbúdọ̀ kú sẹ́. Wọ́n gbúdọ̀ kú sẹ́. Wọ́n gbúdọ̀ kú sẹ́.
Anyone that said I will not be free from the house of bondage.
Wọ́n gbúdọ̀ kú sẹ́.
This is
what I can say to you
The earth. In the name of Jesus. Nígbà tó rí ọdún rẹ̀. Ó gbúdọ̀ gbà. Holy Ghost. Mósè sọ pé nínú àwọn ènìyàn bá kú bí ènìyàn ti kú, ta ló ní fífọ́ bondage? Ó ní òkè rẹ̀, ṣùgbọ́n tó o bá lè fi ikú tó yàtọ̀ bẹ̀ wọ́n wò. Bíi pé kí ilẹ̀ lanu kí wọ́n lè lọ láàyè. Àtàwọn àtẹ̀bí wọn sí ìsàlẹ̀. Olúwa ní kó Bíbélì wípé kí ló ṣe parí ọ̀rọ̀ rẹ̀. Ilẹ̀ ńlá pẹ̀ẹ̀rẹ̀. Ó gbé Kórà, Dátánì àti Àbírámù. Àìní sàkàtà rẹ̀. Ẹ̀kúsẹ̀. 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 Ìgbà kẹfọ́ rí òun. Bí mo bá láti àdúrà yẹn lè kọjú nínú ìkó bá ta.
If you don't like the prayer, you can go to the window.
Ẹ̀kúsẹ̀. Ẹ̀mí nínú òní bọ́ nínú ìlú. Bí ẹni wọ́n àdúrà yẹn.
Die. Die.
Ẹ wú èsì ẹ̀dọ̀.
Let God come the west. Let God come the west. Let God come the west.
Ìgbà kẹfọ́ rí ọdún ọdún. Ó jẹ́ gbàdúrà.
Holy Ghost.
Ẹni bá gbàdúrà làdúrà gbà fún.
I will not be free from bondage. I will be free from the house of bondage. I will be free from the land of bondage. In the name of Jesus. Be wasted. Die. Be wasted. Die. Be wasted.
Tó bí mo ṣe ń gba àwọn àdúrà yẹn bọ̀ yẹn,
See the way you are praying this prayer.
ọ̀nà rẹ wá ń là,
Your way is being opened.
Ilẹ̀kùn wá ṣí,
Doors are being opened.
Ìmọ́lẹ̀ wá ń tọ́.
Light is shining.
Ẹ ké ní ìgbà kẹjọ.
Cry the eighth time.
Ẹni sọ pé màá kú sínú ogun.
Anyone that make the decree that I will die in battle.
Tó ń retí ọjọ́ tí màá kú tó máa ṣọ̀fọ̀ mi nínú ogun.
That day that they will mark my obituary in battle.
Kúṣẹ́.
I say die.
Ìwọ ni kó kúṣẹ́.
You are the one to die.
Gbọ́ mi dáadáa.
Hear me very well.
Nínú gbogbo ayé ẹ kú.
If in the Whether your battle dies or you are alive, or you die and your battle is alive.
Kí ìwọ wà láyé. Tàbí kí ìwọ kú. Gbogbo ayé ẹ wà láyé. Ẹnìkan gbúdọ̀ kú fẹ́nìkan gbáyé.
Someone must die.
Ó bá jẹ́ lọ́dọ̀ tèmi àti ilé mi.
For me and my family.
Ó yẹ kú o, ọdún ọdún. Ìgbà kẹjọ nìyẹn.
That is expecting the day that I'm going to be swallowed by battles. Yes, somebody die.
Màá kú sínú ogun. Ó yá máa
I command you to die.
Lórúkọ Jésù, ó yá máa kú. Ó yá kú.
Die, I say. In the name of Jesus.
Ó yá kú kó ṣẹ̀sín.
I command you to die.
Ó yá kú kó ṣẹ̀sín. Ó yá kú kó ṣẹ̀sín.
I command you to die.
Lórúkọ Jésù. Ó yá kú. Ó yá kú. Ó yá kú. Ó yá kú.
Akọrin ẹlẹ́ẹ̀kan ṣoṣo kó tó gbàdúrà yẹn. Olúwa, Olúwa, Olúwa rẹ̀ ti ní ìyìn tó yáyá.
Nígbà tí ogun ńlá bá ń ṣẹ́ nínú àwọn ọ̀run lọ́hùn.
When great battles are being conquered and overcome in the heavens,
Àwọn ogun ọ̀run mímọ́ kan wá kóra wọn jọ.
there are some heavenly ranks of beings that will gather themselves.
Wọ́n máa kọrú àwọn orin yẹn.
They are going to be singing these types of sacred songs.
Nítorí pé Ọlọ́run ń lo agbára ńlá.
Because God is using His great and mighty power.
Àwọn wòlíì rẹ̀ a máa gbọ́ ọ̀dàlẹ̀.
Holy and sacred prophet to be
Bí wo ò bá gbọ́, tí n bá ti gbọ́, ìwọ kọ́ tẹ̀lé mi lẹ́ẹ̀kan sí.
You are not hearing this sacred song and I'm
Olúwa, Olúwa, Olúwa rẹ̀ ti ní Kú sẹ́.
I say die.
Ìyẹn ò kan èmi.
I'm not concerned.
Ẹni ní mi ò ní bọ́nú ìdè.
Anyone that say I will not be free
from battle.
Ẹni tí ń fi ìdè tọrẹ fún mi.
Anyone that is giving me the gift of bondage.
Ẹ kú sẹ́.
Die, I say.
Lábẹ́ bó ti wù kẹ́ ẹ pọ̀ tó.
Every situation, no matter how plenty you are, no matter how close you are to me, Die.
Lábẹ́ bó ti wù kẹ́ ẹ close mọ́ mi tó. Ẹ kú sẹ́.
Àdúrà dà. Gbàdúrà bí kìnìún tá a ṣá mọ́gbẹ́.
Pray like a wounded lion.
Ẹ kú sẹ́.
I say die. Anyone, no matter how close, no matter how plenty they are.
Bá ò bá fẹ́ pa ọ̀tá tiẹ̀, o lè bá mi pa tọ̀dọ̀ tèmi. If you cannot kill your enemy, you can help me to kill mine.
In the name of Jesus. Die in the name of Jesus. I say die in the name of Jesus. Die in the name of Jesus. Die in the
Àmín mẹ́sàn-án tó ní agbára, ó yẹ kó rí bẹ́ẹ̀.
Ìran kan tó kù rèé.
This is the last revelation prayer.
Ìgbà mẹ́sàn-án náà.
The nine
times also.
Ẹ di eyín mọ́ dáadáa o.
You can make sure you pray the prayer very well.
Kọ́kọ́ tó gbé gbèsè yẹn.
Before you make a step, you can put your hand in your bag and purses.
Lọ́tọ́ bàbá àjà àtàkù ẹ. 5,000, 2,000, 1,000 tó bá ti lágbára ń bẹ̀.
From the range of 2,000 to 1,500, anyone you can be able to bring down.
Tètè lọ ṣe kíákíá.
Quickly go and do it.
Torí Ọlọ́run ti tẹ́wọ́ gbọrẹ rẹ.
God has accepted your offering.
Bẹ́ẹ̀ni, tí èèyàn bá ti rí àwọn ìṣẹ́gun ńlá báyìí,
You have seen this type of great and mighty victory.
wàá wá nǹkan tó gidi tó jọjú.
You must find a tangible offering,
Kì í ṣe ohun tí ò nítumọ̀.
not a meaningless thing.
Sáré wá fílẹ̀, wá fílẹ̀, kó dúró dáadáa síwájú.
Quickly come and drop it and stand like a soldier.
Torí ẹsẹ̀ rẹ tó fi tẹlẹ̀ yẹn.
You see that your foot you are placing on the earth.
O ò ní ṣí ẹsẹ̀ yẹn kúrò níbi tó o bá dúró títí títí mẹ́sàn-án.
You are not going to shift your foot from that head position you place it.
Tó o bá ti ṣí kúrò, ba májẹ̀mú jẹ́ ní.
If you have shifted your foot from that position you are standing, you have destroyed covenant.
Ìwọ dẹ̀ ló nígbà tó bá nǹkan jẹ́ mọ́ rẹ̀ lára. Owó yẹn lẹ̀ kó dúró síbi tó mọ̀ kó máa convenient, pàápàá wájú. Kó tá a máa fi parí mẹ́sàn-án ètò tó máa lọ. Tolú Olúwa ní kí wá ṣínà ogun bolẹ̀ fún ẹni. Wípé látìgbà tí mo ti gba máìkì, mi ò bẹ wàásù kankan, mi ò ráyè yẹn. Mi ò wọ yàrá pásítọ̀, yàrá wòlíì àti jagunjagun ni.
A warrior.
Ọ̀tá tí ń ṣe bí ọ̀rẹ́.
The enemy that does like a companion.
Ẹ ṣòfò dànù.
You wasted away.
Súnmọ́ wájú.
Come closer.
Èmi tí mo ní o súnmọ́ wájú, kì í ṣe pé torí pé kóhùn ẹ lè súnmọ́ wájú, mo mọ tí mo
Come forward.
Ṣé májẹ̀mú pẹpẹ lè ràn ẹ́ lọ́wọ́?
So that the
Torí àdúrà ẹlòmíì kì í gòkè, àdúrà rẹ̀ ò gòkè.
Because the prayers of some people does not ascend.
Ìdí ẹ̀ ló fi máa ń jẹ́ pé a máa ní kó súnmọ́jú tàbí kábẹ́ gbàdúrà ń gbà mí.
The reason why we are told to pray for you
Ó rẹ̀ pé gbogbo ariwo tó ń jáde lẹ́nu ẹ̀ lọ́nà máa ń gbọ́.
You think it's every shouting prayer point that you pray to the Lord that He answers to.
Ẹ̀ka wàá fẹsẹ̀ múlẹ̀ bí ìgbà tí àṣà ò bá gbé nǹkan ni.
You are going to establish your foot.
Ó dẹ̀ wẹ́ kó máa rìn gbèrègbèrè kiri bí èmè yìí. Ọ̀tá tí ń ṣe bí ọ̀rẹ́
The enemy that does like a companion
láti bá ayé mi kanlẹ̀.
to destroy my life completely.
Ṣòfò dà.
You wasted.
Èdè tán ni o máa lò lórí ẹ̀
That is the sacred language you are told to use.
O dẹ̀ lè fi ilẹ̀ o.
And you can leave the person alone.
Mo láàárọ̀ yìí lórí tèmi.
This morning upon my life, you the enemies that does like companion destroy my life completely.
Ẹ̀yin ọ̀tá tí ń ṣe bí ọ̀rẹ́ láti bá ayé mi kanlẹ̀. Ẹ ṣòfò dànù.
Wasted away.
Àdúrà dà. Holy Ghost, every enemy that does like friends
To destroy my life from zero level. Wasted. Ah! In the name of Jesus.
Ẹ̀yin ọ̀tá tí ń ṣe bí ọ̀rẹ́ láti bá ayé mi kanlẹ̀.
Wasted. Every enemy that does like companion
Láti bá ipò mi kanlẹ̀.
to destroy my life zero level.
Ẹ ṣòfò dànù. Be wasted.
In the name of Jesus.
Ṣòfò dànù. That does like a companion. That does like an ally. That does like a companion.
In order to destroy my life completely.
Be wasted. Be wasted. Be wasted. Be wasted. Be wasted. In the name of
Holy Ghost. Every enemy that does like a friend in order to destroy my life completely and totally, I say be wasted.
Ọ̀tá tí ń ṣe bí ọ̀rẹ́.
Every
Ẹ ṣòfò dànù sẹ́.
I say be wasted.
In the name of Jesus, be wasted. Be wasted. Be wasted. Be wasted. Be wasted.
Be wasted. Be wasted.
Ogun kì í ṣẹ́ fún ẹni tí ò màdúrà gbà.
A battle cannot be conquered for a person that does not know how to pray.
Àwa ò gbàdúrà nítorí pé a màdúrà gbà.
We don't pray because we know how to pray.
À ń gbàdúrà nítorí pé a mọ àṣírí tó ń bẹ nínú àdúrà àti ìṣẹ́gun inú rẹ̀.
We pray because we know the power and the victory
Ìgbà kẹrin leléyìí.
This is the fourth time.
Ẹ̀yin unfriendly friend
Ọ̀tá tí ń ṣe bí ọ̀rẹ́.
Láti bá ayé mi kanlẹ̀.
To destroy my life completely to zero level.
Wàá máa sọ tẹ́lẹ̀ lé wọn lórí sẹ́.
You'll be decreeing over their life.
Wọ́n ò mọ̀ wọ́n ṣùgbọ́n àwọn mọ̀ ẹ́ o.
You don't know them, but they recognize you.
Wọ́n mọ ohun tó fẹ́ wá ṣe lórí ayé ẹ̀.
They know the assignment of darkness. They
Ẹ ṣòfò dànù.
Wasted your day.
Àdúrà dà.
Holy Ghost. Every enemy that does it in order to waste my life, in order to destroy me, be wasted in the name of Jesus. Every unfriendly friend, every unfriendly enemy that is assigned against me to destroy me, be wasted, be wasted. Every unfriendly friend assigned to destroy my life, be wasted. In the name of Jesus, be wasted, be wasted, be wasted.
Ìgbà karùn-ún rèé kó jẹ́ pa wọ́n kó tó pa ẹ́ dànù.
Time, kill them before they kill you.
Ẹni ọba ti pa tiẹ̀ gbé nù.
Anyone that is killed,
Ẹni bá pààyàn ó lè padà lọ gba Jésù.
The person that kills can later come and accept Jesus.
Màá kọ́ bá I surrender.
You just said, "Mo fi ayé mi fún Jésù."
Ẹni tó ti pa tiẹ̀ tán.
The person that is killed,
Ẹ̀yin ọ̀tá tí ń ṣe bí ọ̀rẹ́.
Every unfriendly friend
Tí mo gbé gbogbo ọkàn ayé mi lé.
That I place all the issues of my heart and life.
Tí wọ́n sọ fún pé o gbúdọ̀ bá tiẹ̀ jẹ́ kanlẹ̀ ní.
That they are telling that
you must destroy this person's life completely.
Kí ló fẹ́ pẹ̀lú fall in love?
What concerns me about falling in love with me?
Kí ló kàn wá pẹ̀lú pé àánú ẹ̀ ń ṣe?
What concerns us with you?
Tó o bá fẹ́ fẹ̀mí tiẹ̀
If you don't want to live your life, Make sure you destroy that.
bá ayé ẹ̀ kanlẹ̀ sẹ́ o. Mission tá a gbé ní ẹ lọ́wọ́ nìyẹn.
That is that mission.
Ìwọ náà ké ìwé ìdájọ́ mi lórí.
Cry the cry of judgment.
Ṣòfò dànù. Àdúrà dà.
Holy Ghost, every unfriendly friend assigned against me to destroy my life, to shoot them my life from fire point. Be wasted. Every one of the woman, whether boy or girl, whether spirit or human, I don't want to know. Be wasted against the ministry. Be wasted against the church, against the choir.
Ìgbà kẹfà rí àdúrà dà.
Holy Ghost.
Láyé.
Ah!
Ó gbúdọ̀ tó rí mímú.
I signed against the destroy my life from fire point.
Ó yá láti bá ayé wa jẹ́
Be wasted. Be wasted. Be wasted completely. In the name of Jesus. Be wasted from higher point. In the name of Jesus. Be wasted from higher point. In the name of Jesus.
I said you will completely merciless.
Be completely wasted. That's the way Turn my life to higher point. In the name of Jesus. To bring down my life. To bring down the ministry of the church. To zero level. To higher level. Tell the word of the journey. Be wasted. Be wasted. Be wasted. Be wasted.
Ìgbà kẹjọ rẹ̀.
This is the eighth time you are going.
Ọ̀tá tí ń ṣe bí ọ̀rẹ́.
Enemy that pretends like a friend.
Tó ń jo ògo dànù mọ́ mi lára.
Reducing the level of glory in my life.
Ọ̀tá tí ń ṣe bí ọ̀rẹ́.
The enemy that pretends like a friend.
Tó ń da ọ̀nà èrè mi rú.
That is scattering the way of my goodness.
Ọ̀tá tí ń ṣe bí ọ̀rẹ́.
The enemy that does like a friend.
Tó lọ ń bà mí jẹ́ níbi tó yẹ kí n ti ráàánú.
That spoils me wherever I was supposed to receive The enemy that does like a friend.
Ọ̀tá tí ń ṣe bí ọ̀rẹ́. Tó ń dojú èrè mi bolẹ̀.
That turns my profit upside down.
Ọ̀tá tí ń ṣe bí ọ̀rẹ́.
The enemy that does like a friend.
Tá a jọ ń gbàdúrà pọ̀.
That we pray together.
Tó tún lọ ń fẹjọ́ mi sun Ọlọ́run.
That reports my matter and issue to the Most High.
Pé Ọlọ́run ṣó yẹ kó o gbọ́ tí.
Lord, are you supposed to listen to his prayer?
Nítorí nǹkan báyìí kó o gbọ́dọ̀ gbọ́ tí.
Because of this and this and this, you must not answer his prayer.
Òun náà ní tì mí ṣubú, òun náà ló ń fẹjọ́ mi sun Ọlọ́run.
The one that is pushing me to fall and is the same person that is reporting me.
Yáwèrè!
Run mad!
Àdúrà!
Holy Ghost. Ẹni tó tẹ̀sí ọjọ́ kan náà.
Ó jẹ́ wúlò sí ẹ̀dá.
My enemy in disguise. That reports me to God. That the prayer partner. That I place my trust in God. That turns my profit upside down. Let that person run mad. In the name of Jesus. Run mad. Run mad. Run mad. In the name of Jesus. Let such person run mad. Let such person run mad. Let such person run mad.
Ẹ̀ẹ̀kan tó kù yìí.
This is the last time.
Àárẹ̀ àrá ṣe sínú ayé.
I'm going to assign authority to your life.
Tí mo ṣe tó lọ́rọ̀, ó dàṣálẹ́ náà.
Enough today.
Kó o kọrin dáadáa.
Sing this song very well.
Ẹni tó fẹ̀rín bá mi jà.
Whosoever fights me with a laugh.
Mi láì kí àwọn máa ṣe díẹ̀díẹ̀.
I don't like people to be sluggish.
Àwọn ọ̀tá tó wo o èló ni wọ́n ná, wọ́n náwó jù ẹ lọ lórí ayé ẹ̀.
They are spending money against and over your life so that they can reduce it to
Pé kọ́ lè bá ẹ kanlẹ̀. Wáyé tó ayé ayé tó sílẹ̀ lọ mú nǹkan ẹnu gbá.
It's because of the money you think you are dropping.
Ó lọ jù sínú pọ́ọ̀sì ẹ̀ kó máa bá tiẹ̀.
And put it back into your purse and go.
Kó máa wò bóyá wòlíì òní tó máa dé.
See whether the prophet of God will go when
Ẹni tó fẹ̀rín bá mi jà.
Ẹ bá lè jà.
Ẹni tó fẹ̀rín bá mi jà. Ẹni tó fẹ̀rín bá mi dúró. Ìgbéra lára ké wọlé.
Ìgbéra lára ké wọlé.
Jẹ́ ó sẹ̀kún jáde láyé.
Jẹ́ ó sẹ̀kún jáde láyé.
Ẹni tó fẹ̀rín bá mi jà. Ẹni tó fẹ̀rín bá mi dúró. Ìgbéra lára ké wọlé. Jẹ́ ó sẹ̀kún jáde láyé. Òṣèlú fẹ̀rín bá mi jà. Àjẹ́ ló fẹ̀rín bá mi dúró.
Tí ń ṣe ní ọ̀rọ̀.
The unfriendly friend.
Máa bógun lọ. Fi ayé sílẹ̀ fún mi.
Leave this world for me.
Ọ̀tá tí mo fi inú tán ṣùgbọ́n tó ń jẹ mí lẹ́sẹ̀.
The enemy that I trusted, but is supplanting me.
Tó ń wá ìṣubú mi ní gbogbo
That seeks for my downfall in all ways.
Lórúkọ Jésù.
In the mighty name of Jesus.
Máa bógun lọ.
Go with your battle.
Máa bógun lọ.
Go with your battle.
Kúrò láyé fún mi.
Leave this world for me.
Parẹ́ láyé.
Be cleared away with this world.
Kú sọ́nà bí èéfín.
Die on the way like smoke.
Dágbére fáyé.
Bid this world goodbye.
Dẹran ilẹ̀ lónìí.
The meat of earth.
Wọ́n ká alẹ̀ lọ.
Go into the
Orí ọdún ọdún.
In the name of Holy Ghost.
Ó jẹ́ pé èdè ikú lé lórí.
Every enemy that does my friend.
Ẹ ṣòfò dànù sá.
Be wasted in the name of Jesus. Be wasted with the battles. In the name of Jesus. Bid this world goodbye. Go into the vehicle of death. In the name of Jesus. Burn the vehicle of death. Leave this world for me. Bid this world goodbye.
Báwo ló dé ìrẹsì?
Raise your two hands up.
Kọrin ẹyọ kan ṣoṣo.
Sing this song.
Lẹ́yìn wà lọ mú àṣẹ jáde.
After that, you bring out nine authority.
Nípa iṣẹ́ tá a fẹ́ rán sí ọ lónìí.
My
Ìyókù di ọ̀la láṣàlẹ̀ náà.
Night of fire.
Bàbá bú jáde láyé mi. Jésù bú jáde láyé mi. Ẹni bí mi láwùjọ o. Bàbá bú jáde láyé mi, bú jáde. Bàbá bú. Ẹ̀kọ́ ṣoṣo ló máa kọ́ ẹ o. Àṣẹ mẹ́sàn-án.
Over to your sitting position.
Máa jáde ní ọpẹ́ mẹ́sàn-án.
And let everything that you bring out the nine.
Mo dẹ̀ fi nǹkan ra ṣí àfihàn.
And say nine amen with holy wrath.
Ẹ̀yin àkọ́bí, ẹ máa múra o.
President should prepare themselves.
Ìṣẹ́jú 7 péré ni máa lò lórí ẹ̀yà àkọ́bí.
7 minutes that I will use over the
Ó dẹ̀ máa ní ipa nínú ayé wọn fún ọdún 7.
Very fruitful upon their life for 7 years. To have
Ìwọ tó o bá ti ṣe nǹkan àkọ́bí rẹ, o jẹ́ ṣe.
That you have not done.
Ó mọ̀ ẹ̀kọ́ má kà á sí.
That you can
Ọjọ́ ń bọ̀ lóluwà.
The day is coming, says the Lord.
Ẹ ṣàmín mẹ́sàn-án, gbogbo èrò.
Say this nine amen, everyone.
Nítorí pé òun bẹ ní abẹ́ òun mi láàárọ̀ yìí.
Because you are under the prophetic voice this
Ní orúkọ ẹni mímọ́ Ísírẹ́lì.
In the name of the Holy One of Israel.
Ẹni tá a kàn mọ́gi tá a gbé sin tó jíǹde ní ọjọ́ kẹta.
That was buried and arose on the third day.
Fún orúkọ tó ga ju gbogbo orúkọ lọ.
That has a name that is highest.
Gbogbo ọta ìbọn tá a jù sí àgọ́ àwọn ọ̀tá.
Every bullet that has been released into
Èmi sọ pé kí aago 12 ọ̀sán yìí tó lù.
Saying before 12 in the noon.
Ìró ẹkún ọ̀fọ̀
The voice of lamentation and mourning in the house of our enemies and foes.
ní ilé ọ̀tá èmi àti èmi. Ẹ ṣàmín mẹ́sàn-án, ó yá kó milẹ̀.
Amen.
Ọ̀tá rẹ̀ ní ìfowópamọ́.
Oh, man. Oh, man. Amen. Amen. Fire.
Fi sílẹ̀, ṣé o lè rátẹ̀wọ́ pa fún Jésù sẹ́? Ṣé àtẹ̀wọ́ Jésù náà ni? Èèpẹ̀